Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́rú ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2025. Àkòrí: Àlàáfíà nípasẹ̀ ìwà mímọ́. Ìwé orin, orin 2 8 1. Ìwọ ni ìpín mi láéláé. Ẹ̀kọ́ àkọ́sórí. Ju gbogbo ohun ìpamọ́, pa àyà rẹ mọ́, nítorí pé láti inú rẹ̀ wá ní orísun ìyè. Ìwé Òwe orí 4 ẹsẹ̀ 23. Bíbélì kíkà. Ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 21 dé ẹsẹ̀ 32. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé, ìwọ kò gbọdọ̀ pànìyàn. Ẹnikẹ́ni tí ó bá pànìyàn yóò wà ní ewu ìdájọ́. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá bínú sí arákùnrin rẹ̀ lásán yóò wà ní ewu ìdájọ́, àti ẹnikẹ́ni tí ó bá wí fún arákùnrin rẹ̀ pé aláìníláárí yóò wà ní ewu àjọ àwọn ìgbìmọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wí pé ìwọ aṣiwèrè yóò wà ní ewu iná ọ̀run àpáàdì. Torí náà, bí ìwọ bá mú ẹ̀bùn rẹ wá sí ibi pẹpẹ, bí ìwọ bá sì rántí níbẹ̀ pé arákùnrin rẹ ní ohun kan nínú sí ọ, ẹ̀bùn rẹ sílẹ̀ níbẹ̀ níwájú pẹpẹ, sì lọ, kó bá arákùnrin rẹ làjà náà. Nígbà náà ni kí ìwọ tó mú ẹ̀bùn rẹ wá. Bá ọ̀tá rẹ rẹ́ kánkán nígbà tí ìwọ wà ní ọ̀nà pẹ̀lú rẹ̀, kí ọ̀tá rẹ kí ó má bàa fi ọ́ lé onídàájọ́ lọ́wọ́, onídàájọ́ á sì fi ọ́ lé ẹ̀ṣọ́ lọ́wọ́, á sì gbé ọ sọ sínú túbú. Lóòótọ́ mo wí fún ọ, ìwọ kì yóò jáde kúrò níbẹ̀ títí ìwọ ó fi san ọ̀kan tí ó bá kù. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé, ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wo obìnrin kan láti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ sí i, ó ti bá a ṣe panṣágà tán ní ọkàn rẹ̀. Bí ojú ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀, yọ ọ́ jáde kí o sì sọ ọ́ nù. Ó sàn ní èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé ju kí a gbé gbogbo ara rẹ jù sínú iná ọ̀run àpáàdì. Bí ọwọ́ ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀, gé e kúrò kí o sì sọ ọ́ nù. Ó sàn ní èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé ju kí a gbé gbogbo ara rẹ jù sínú iná ọ̀run àpáàdì. A ti wí pẹ̀lú pé ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀ yẹ kó fi ìwé ìkọ̀sílẹ̀ lé e lọ́wọ́. Ṣùgbọ́n èmi wí fún ẹ̀yin, ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀ bí kò ṣe nítorí àgbèrè, ó mú un ṣe panṣágà. Ẹnikẹ́ni tí ó bá sì gbé ẹni tí a kọ̀ sílẹ̀ ní ìyàwó, ó ṣe panṣágà. Ẹ̀kọ́. Ọlọ́run ń wo ọkàn wa pẹ̀lú, kì í ṣe ìwà wa nìkan. Jésù mú ìwà òdodo kúrò ní ojú ara, ó sì fi sínú orísun rẹ̀, ọkàn ènìyàn. Kì í ṣe ìpànìyàn nìkan, ṣùgbọ́n ìbínú tí ń mú ìjàmbá wá. Kì í ṣe àgbèrè nìkan, ṣùgbọ́n níní ìfẹ́kúfẹ̀ẹ́. Kì í ṣe nípa ẹ̀jẹ́ nìkan, ṣùgbọ́n ìwà ìjólóòtọ́ láti pa ẹ̀jẹ́ náà mọ́. Bí o bá wà nílé ìjọsìn kan tàbí o fẹ́ láti gbàdúrà tí ó sì rántí wípé ìbáṣepọ̀ kan tí kò dánmọ́rán, Jésù wípé padà lọ kí o sì yanjú èdè àìyedè náà. Ní èdè ayé òde òní, tẹ àtẹ̀jíṣẹ́ náà, pé ìpè náà. Ṣe ètò mímu omi àlàáfíà pẹ̀lú àwọn ènìyàn yóò múra sílẹ̀ láti ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Fi ebi pa ohun tí ó dán ọ wò kí o sì fi oúnjẹ fún èyí tí yóò fún ọ ní okun. Èyí túmọ̀ sí wípé yíyọ àwọn kan kúrò ẹ̀rọ ìléwọ́ rẹ, pípadà kúrò lẹ́yìn àwọn kan tí ò ń tẹ̀lé tẹ́lẹ̀, fífi ètò sí lílo àkókò rẹ tàbí lílo ìta gbangba nígbà tí o bá mọ̀ wípé o lè ṣubú. Àwọn ìgbésẹ̀ tí ó lè wọ̀nyí jẹ́ ìdáàbòbò tí ó ní iye lórí fún ìwà mímọ́. Ìgbéyàwó á máa gbilẹ̀ nígbà tí a bá kọ́ sórí òtítọ́, ìkẹ́ àti ìgẹ̀. Má ṣe wá ọ̀nà àbáyọ nígbà tí o bá nílò ìrànlọ́wọ́. Béèrè fún ìrànlọ́wọ́, ẹ gbàdúrà papọ̀ kí ẹ sì dáríjì. Òtítọ́ á máa pa ìlérí mọ́ nígbà tí ìmọ̀lára pàápàá bá ń ṣe ségesège. Ẹ̀kọ́ àmúrelé. Ìwà tòótọ́ bẹ̀rẹ̀ láti inú ọkàn. Àtúnṣe ìwà mímọ́ àti ìjólóòtọ́ máa ń sọ àdúrà àràárọ̀ di ìgbé ayé ojoojúmọ́. Àdúrà. Bàbá, wẹ ìbínú àti àìlè dáríjì kúrò nínú ọkàn mi, sọ mí di ẹni tí ń lépa àlàáfíà. Jésù Olúwa, kọ́ mi láti gbé ìgbésẹ̀ tí ó yè kooro láti dáàbò bo ìwà mímọ́ àtọlá rẹ. Ọlọ́run.
Wo ọgbẹ́ ìgbéyàwó mi sàn kí o sì dá májẹ̀mú ìfẹ́ tí ó ti sọnù padà ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.